Òṣèré yìí pariwo, "Ẹ bá mi dúpẹ́, èmi náà ti ládé orí o." Iṣẹ́ ìkíni kú oríire àti àjọyọ̀ lọ́tùn-ún lósì lórí ayélujára àti lórí fóònù tí ń wọlé tọ gbajúgbajà òṣèrébìnrin ilé wa kan, Bímpé Akíntúndé, táwọn èèyàn mọ̀ sí Wasila Coded, pẹ̀lú bí obìnrin náà ṣe ń palẹ̀mọ́ fún ìgbéyàwó báyìí. Ọ̀rọ̀ kò ní ṣàìrí bẹ́ẹ̀ nítorí onírúurú ìjákulẹ̀ tó ti bá pàdé látẹ̀yìnwá àti bó ṣe ti dá wà láìní adé lórí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 25 oṣù kẹfà ọdún yìí ni òṣèrébìnrin yìí gbé fọ́tò òrùka olówó iyebíye tí ọkùnrin náà fi dẹnu ìfẹ́ kọ ọ́ pé kó wáá ṣe ìyàwó òun sórí ayélujára ẹ̀rọ Instagram rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé òṣèré yìí ti ṣe abiyamọ rí, tí ọmọ rẹ̀ obìnrin ọ̀hún sì ti pé ọdún 7 báyìí, kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ mọ̀ nípa ìgbéyàwó rẹ̀ àti ọkọ tó bímọ fún ọ̀hún. Nígbà tí yóò fi tó ọwọ́ ọ̀sán ọjọ́ Àìkú yìí kan náà, Wásílà ti gbé fídíò òun àti ọkọ rẹ̀ tuntun yìí sórí ìkànnì rẹ̀ tí wọ́n jọ wọ aṣọ funfun, tí ọkọ sì lo òfì aláwọ̀ ewé gẹ́gẹ́ bíi fìlà, tí ìyàwó náà sì lo irú òfì yìí kan náà fún gèlè. Orin kan tó ní í ṣe pẹ̀lú ìdúpẹ́ pẹ̀lú ohun gbogbo tí wọ́n ti là kọjá ni àwọn tọkọ-tìyàwó náà ń jó sí nínú fídíò ọ̀hún. Bí ọkọ ṣe ń wojú aya ni aya náà ń wojú ọkọ rẹ̀ pẹ̀lú ìfẹ́, tí wọ́n sì ń lọ́mú ara wọn, tí wọ́n ń fìfẹ́ hàn sí ara wọn. Tí obìnrin yìí bá mọ̀ pé ọkọ tí yóò padà fẹ́ òun ló ti ń kanlẹ̀kùn lórí ẹ̀rọ ayélujára òun lábẹ́nú láti bí ọdún 6 sẹ́yìn ni, bóyá ọ̀rọ̀ náà kò bá ti yanjú tàbí kó yá jù báyìí lọ. Gẹ́gẹ́ bó ṣe wà lójú òpó ayélujára rẹ̀, inú oṣù kejìlá ọdún 2017 ni ọkùnrin náà ti kọ́kọ́ ṣe ẹ̀ǹlẹ́ ńbẹ̀ yẹn o sí Bímpé. Bẹ́ẹ̀ ló sọ fún un pé òun nífẹ̀ẹ́ sí àwọn eré ẹ̀ àti bó ṣe máa ń ṣeré, àmọ́ tí Wasila Coded kò fún un lésì kankan. Ọdún 2 lẹ́yìn náà, ìyẹn lọ́dún 2019, ọkùnrin yìí tún padà kí i lábẹ́ aṣọ tí òṣèré yìí kò tún yà sí i. Obìnrin yìí ti sọ nígbà kan rí pé àwọn ọkùnrin kò nífẹ̀ẹ́ obìnrin tó bá níwà ire, nítorí wọ́n máa ń rí irú ẹni bẹ́ẹ̀ bí ewu sí ìgbésí ayé wọn ni. Ó lóun mọ ara òun ní onínúure, nítorí bẹ́ẹ̀ lòun ṣe ń dúró de ìgbà tòun tí òun yóò pàdé ẹni tó mọyì òun. Bímpé sọ síwájú sí i pé ó wu òun náà láti padà tún di ìyàwó lọ́jọ́ kan, ṣùgbọ́n tóun ń tẹ̀ ẹ́ jẹ́jẹ́, nítorí bẹ́ẹ̀ lòun kò sì ṣe ṣe é ní gìrìgìrì, tóun farabalẹ̀ fún ẹni náà tí Ọlọ́run ti pèsè fóun. Lábẹ́ àwọn fọ́tò tó gbé sórí Instagram rẹ̀ ló ti ṣàlàyé síbẹ̀ pé ọkùnrin tó fẹ́ẹ́ fi òun ṣaya yìí ti nífẹ̀ẹ́ òun ṣáájú kóun gan alára tó mọ̀ ọ́. Bẹ́ẹ̀ ló ṣàdúrà pé kí Ọlọ́run ṣe àwọn lọ́rẹ̀ẹ́ ara àwọn kalẹ̀. Bímpé tún gbé ohun àdúrà rẹ̀ sókè nítorí àwọn onínú burúkú ẹ̀dá tó jẹ́ pé èrò wọn ni kí ìrìn àjò tuntun òun yìí já sí ẹkún. Ó ní kò ní ṣojú ẹni tó bá ní èrò ibi sí ìgbéyàwó tuntun òun ọ̀hún. Ó ní, lónìí mò ń sọ pé bẹ́ẹ̀ ni, mò ń sọ pé màá ṣe fún ẹni tó ti ń gba tèmi látọjọ́ pípẹ́, ẹni tó nífẹ̀ẹ́ mi àti gbogbo nǹkan tí mò ń ṣe, olólùfẹ́ mi tipẹ́tipẹ́, ọkùnrin tó ti nífẹ̀ẹ́ mi kí n tó pàdé ẹ̀ rárá. Inú mi dùn, mo sì rí ara mi bí ẹni ìbùkún láti pàdé ẹ. Inú mi dùn gidi gan láti bẹ̀rẹ̀ ìrìn àjò láéláé yìí pẹ̀lú ẹ. Ó ní kí n jẹ́ ìyàwó òun, mo sì jẹ́ ní o. Kí Ọlọ́run ọba jẹ́ kí ìrìn àjò yìí rọrùn fún wa. Mọ̀mísí Hamida ti rẹ́ni bá lọ o. Ìwọ tó o bá rò pé ẹkún ni yóò gbẹ̀yìn rẹ̀, kò ní ṣojú rẹ̀ lágbára Ọlọ́run ọba. Látìgbà náà ni àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àtàwọn akẹgbẹ́ ẹ̀ nídìí iṣẹ́ tíátà ti ń ránṣẹ́ ìkíni kú oríire sí i. Àwọn bíi Jamiu Azeez, Bùkúnmi Olúwaṣínà, Kẹ́mi Àfọlábí, Bímpé Oyèbádé, Ìyábọ̀ Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn míì tí wọ́n ti tún kí òṣèré náà ní Táwà Ajíṣefínní, ẹni tó kọ sórí ìkànnì rẹ̀ báyìí pé wọ́n ti mú ìyá ọkọ mi kúrò lórí igbá o, alihamdulilayi, ó ṣe Ọlọ́run àánú, ayọ̀ rẹ yóò kálẹ̀ lágbára Ọlọ́run, mò ń dúró de aṣọ ẹbí o. Bákan náà ni Wùnmí Ajíbóyè kọ ní tiẹ̀ pé kú oríire o Àmọ̀kẹ́ Àdè, Ọlọ́run yóò fèrè sí àjọṣepọ̀ yín. Bẹ́ẹ̀ ni Fúnmi Bank-Anthony tó mú bí ìyá lágboolé tíátà náà tún kanlẹ̀ pé tó sì rọ̀jò àdúrà lé lórí pé Ọlọ́run yóò fààyè gbà á nínú ilé tó ń lọ. Ó ní apẹ́kó tó jẹun rẹ̀ kò padà jẹ̀bàjẹ́, pé Ọlọ́run á máa bá a lọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.